Alákàrà ṣeré mọ́. Adùkẹ́, Àjọkẹ́, Àyọ̀fẹ́, Àlàbí, má pè Ìṣọ̀lá, má pè ìyá alákàrà ṣeré mọ́ o. Ó yá, jẹ́ ká bọ́ sí abala ìyẹ̀wò ìdánilẹ́kọ̀ọ́. Ìwé yín, kálámù àti gègé yín, ẹ jẹ́ kó ṣe kíni, kó bá yín wá síyẹ̀wò ìdánilẹ́kọ̀ọ́. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan, à ń kẹ́kọ̀ọ́ lórí àṣà ìran ara ẹni lọ́wọ́ láyé àtijọ́ àti lóde òní. Mo dárúkọ àwọn ọ̀nà tí a ń gbà ran ara wa lọ́wọ́ láyé àtijọ́ gẹ́gẹ́ bí ìwà ọmọlúwàbí. Lónìí, à ń sọ̀rọ̀ lórí èsúsú. Kí ni à ń pè ní èsúsú gan gẹ́gẹ́ bí ara àṣà ìran ara ẹni lọ́wọ́ nílẹ̀ Yorùbá? Èsúsú ni pé ká dá owó pamọ́ sí ọwọ́ ẹnìkan. Ó lè jẹ́ pé àwa bíi márùn-ún ni, àwa bíi 10 la kóra wa jọ pọ̀. A wà ní a fẹ́ máa dá èsúsú ọwọ́ ẹnìkan, ẹnìkan ṣoṣo là á sì yàn, tó jẹ́ pé ẹni tí a bá yín tí a bá yàn yìí láti máa dá owó pamọ́ sí lọ́wọ́, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí jẹ́ pé kì í ṣe onínàkúnà, kì í ṣe onínàápà. Ó gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ èèyàn tí ìfigbá kan bọ̀kan nínú. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí jẹ́ pé ó kó ara rẹ̀ ní ìjánu. Òun náà ni wọ́n á fi ṣe olórí pé olórí wa rèé o, ìwọ la máa dá àjọ yìí, la máa dá owó yìí, a máa dá a pamọ́ sí lọ́wọ́. Alálẹ́ nígbà àtijọ́, nígbà ayé àwọn bàbá wa, alálẹ́ ni wọ́n máa ń pàdé láti dá èsúsú nílé olórí eléṣùṣú. Iye tí wọ́n bá ń dá, tí iye tó bá dá náà ló kó. Ìrẹ́jẹ ò sí nínú àwòrán yíyá o. Iye tó bá dá náà ló sì kó. Ó lè jẹ́ ojoojúmọ́ ni wọn yóò máa dá owó èsúsú yìí pamọ́ sí ọwọ́ olórí eléṣùṣú, tàbí ọjọ́ márùn-ún márùn-ún ni wọn yóò máa dá èsúsú títí di ọjọ́ tí wọ́n bá fẹnu kò wípé ó dá o, ọjọ́ yìí gan-an tó bá ti pé ni a wá kó owó yìí. Bó bá dá fi owó pamọ́ sọ́wọ́ olórí eléṣùṣú, bó jẹ́ 10,000 ni, 10,000 náà ló kó. Bó ṣe márùn-ún, bó ṣe 1,000, bó ṣe méjì náà ni, iye tó bá dá ló kó, kò ní kọjá rẹ̀ rárá àti rárá ni. Èyí gan ni à ń pè ní èsúsú ní ayé àtijọ́ gẹ́gẹ́ bí àṣà ìran ara ẹni lọ́wọ́. Ẹ máa kọ sílẹ̀ o, bó pẹ́ bóyá ìbéèrè sì ń bọ̀ wá jẹyọ lórí rẹ̀. Alalẹ́ ni wọ́n máa ń dá láyé àtijọ́, wọ́n á máa kó o pamọ́ sí ọwọ́ ẹnìkan, wọ́n á sì ní àdéhùn wípé ọjọ́ báyìí wọ́n á fi ẹnu kò pé làwọn yóò kó owó yìí. Tó bá ń sọjọ́ bá sì ti pé kì í yẹ o. Ẹni tí ó bá jẹ́ olórí eléṣùṣú kò gbọ́dọ̀ jẹun tí yẹ pé oníjẹkújẹ ẹ̀dá, kò gbọ́dọ̀ jẹ́ oníjẹgúdújẹrá. Ó gbọ́dọ̀ kó ara rẹ̀ ní ìjánu, ó sì gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ èèyàn tí ìfigbá kan bọ̀ ọ̀kan nínú. Mo lérò wípé ó ti yé wa dáadáa. Tó bá di ọjọ́ 8, á tún bọ́ sí ẹ̀kọ́ míì níyẹ̀wò ìdánilẹ́kọ̀ọ́.
Ìyá alákàrà.